Ní Àfọ̀njá Ambali ìkejì Mùnírù yẹn, ọmọ òkú àti ibà tó lọ sọmọ dáràn o, àìná orósùn tó di kówèrè kówèrè, ọ̀tún alágbà tó lọ rẹ̀pọ̀ egungun, Mr Sanyẹ̀rì tó sọ wọ́nran wọ̀nran dowó, Àfọ̀njá Lánìyí tó ṣe comedy lórúkọ. Àwọn tó mọ Sanyẹ̀rì náà máa ń yọ pè ní sásán sásán lórí ògàngán lèmi ń pè. Ẹ má jẹ́ ń ṣetán fún yín. Orúkọ mi lẹ́kùnrẹ́rẹ́, Ọláníyì Àfọ̀njá. Àwọn èèyàn máa ń pè mí Sanyẹ̀rì, mo dẹ̀ ń dáhùn torí mi ì fi bẹ́ẹ̀ ka nǹkan kún. A bí mi ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn ní Ọ̀yọ́ State, ní Ọ̀yọ́ town, ní Ọ̀yọ́ Aláàfin Òjòpá Ṣẹ̀kẹ̀rẹ̀ Mọ́dẹ ọmọ Àtìbà. Bàbá wa ló ń kó lówó pé ó gbowó, bàbá wa ló ń kọ́ ọba kó fòfà lẹ̀ kó lè bá àdìjà, kó lè bá àdá pọ̀n, kọ́mọ ọba Adéyẹmí bá lè rí jẹ́ ń bẹ̀. Kábíyèsí kú bàbá yèyé. A bí mi ní agboolé Ìlúpò, ní agbègbè ilé Ọdẹ́jì, ní ìsàlẹ̀ Báṣọ̀run, ní ìlú Ọ̀yọ́. Tí a bá wò ó, tí n bá wò ó, á ti tó bí 20 ọdún ó lé díẹ̀, bóyá bí 20 years sẹ́yìn ṣá, tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí. Ẹ ṣe rí àwàdà tí mò ń ṣe, bàbá tó bí mi ò kí ń ṣe léré tíátà, ìyá mi ò kí ń ṣe oní olórin, bẹ́ẹ̀ ni ò kí ń ṣe léré tíátà. Torí ẹ̀mí lè pè ní abínibí, nítorí mi ò jogún ẹ̀ látọwọ́ àwọn òbí mi. Mo délé ayé náà ni mo kàn discover pé Ọlọ́run fi àwàdà ṣíṣe rán mi. Ìdí àti túmọ̀ ẹ̀ ni pé ní ìgbà tí mo kéré, ní tí mo kàn rántí nígbà yẹn ni pé tí n bá wà láàrin àwọn ẹgbẹ́ mi lágboolé, bóyá à ń ṣeré ọmọdé, àwọn eré tá máa ń ta aṣọ, tá máa ta aṣọ, tá máa ta aṣọ, tá máa fi aṣọ ṣe bí cotton, tá máa ní kẹ́nìkan kó ṣe ìyá, kẹ́nìkan ṣe bàbá. Ìgbà yẹn máa ń ṣe àwọn comic role ńbẹ̀, àwọn nǹkan tó lè pa àwọn èèyàn lẹ́rìn díẹ̀díẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n àmọ́ bí iṣẹ́, ààrí bí iṣẹ́, àwọn kan fi ń ṣeré ni. Nígbà tó dé stage kan tí mo bá àwọn èèyàn wọ́n discourage wa gbà tá àròwó ń bẹ, àwọn òtí ẹ̀kú rí bí kò lè di iṣẹ́, àrí bí ẹni kò lè dowó gan. So àṣà àtúntúká gbogbo ọmọdé òṣèré fún 20 ọdún. So èmi wá ní èmi máa ń tẹ̀lé mọ́mí wa lọ sí ṣọ́ọ̀bù wọn, ìyẹn ìyá níyì kan náà, ìyá níyì kan náà tẹ̀ mọ́ mọ́mí yẹn o, ìyá níyì mi o. Wọ́n ní ṣọ́ọ̀bù kan ní Owódé lọ́yọ̀ọ́, wọ́n máa ń ta ẹyin níbẹ̀ ńgbà yẹn. So tí mi bá ti ń ti school bọ̀, máa ń darí sí ṣọ́ọ̀bù wọn yẹn. Tí n bá ti wá dé, mo wá máa ń sọ fún àwọn ará ṣọ́ọ̀bù wọn, máa fi ń bá wọn ṣeré. Mo kéré tó ń gbà yẹn, máa gbé ẹ ráwọn aláàjì ni ẹ lè kí wọn, àti pé mo ń rí fara mi sí aláàjì pé ṣé ẹ rárá jì ni, ẹ sọ pé ẹ rárá jì ni, ẹ sọ pé ẹ rárá jì ni. Wọ́n sá máa rẹ́rìn pé aláàjì náà dà kankan, láì dẹ̀ mọ̀ pé mo máa padà lọ Mẹ́kà láyé mi. Nǹkan fi ṣeré ńgbà náà ni. So àwọn yẹn sábà máa ṣeré, wọ́n máa bá yà ní ìsọ, wọ́n máa sọ pé àwọn yìí fọ́ ni gan o, ah, ó yẹ kó máa lọ bá wọn ṣe tíátà ni, ó yẹ kó máa lọ bá wọn ṣe kinní kan ni. Wẹ́ èmi ò kúkú mọ bí wọ́n ti ń ṣe tíátà, mi ì dẹ̀ mọ̀ pé tíátà kan, ṣùgbọ́n mo fẹ́ràn kí n máa wo Yorùbá fíìmù. Mo lè kú lórí Yorùbá fíìmù wíwò nígbà yẹn. Ok, nígbà tó yá, ọjọ́ ń gorí ọjọ́, oṣù ń gorí oṣù. Nígbà tí mo wá wọ secondary school, bóyá ká sọ pé mo wà bí JS2 gbà yẹn àbí JS3, ọ̀rẹ́ mi kan wà gbà yẹn. Ọ̀rẹ́ mi yẹn ó ti kú lé sí, ó ti kú nìkan bíi 3 years ago. Yeah, ọ̀rẹ́ mi yẹn a jọ wà ní kíláàsì níjọ́ kan, wọ́n wá ń ṣeré, à ń ṣàwàdà. Ó dẹ̀ mọ̀ pé máa ń ṣàwàdà nù school náà. Wá wò pé, ah, ìwọ, kí ló dé tó kú fẹ́ kan lọ join iṣẹ́ tíátà? Mo wá ní à, òun náà tó tún sọ. Mo wá ní iṣẹ́ tíátà bí báwo? Àmì ò mọ bí wọ́n ti ń ṣe. Ó wá ní òkè òun ṣe tíátà ń tó òun, òun dẹ̀ máa mú mi dọ́dọ̀ ọ̀gá àwọn. Mo ní ah, good. Mo.
Ṣẹ̀ṣẹ̀ ń lọ, mo ṣẹ̀ṣẹ̀ dé ibi tí mò ń lọ rè. Ó wá ní, mo ní já máa lọ́nsìn wa ní àà ní subject a lè lọ́nsìn o. Bó ṣe ń gbá lára tèmi lèmi ṣe sọ̀rọ̀. Ó wá ní pé tá bá ti jáde oúnjẹ ìyẹn, break time wa tán láago gbàgán báyìí, èmi ni mo kọ́ sáré pé Sheriff já lọ báyìí lọ nìyẹn. Àwa dé ṣọ́ọ̀bù ọ̀gá wa tí mo ti kọ́ṣẹ́ tíátà. Ọlọ́run wa mú wa jọ yẹn àbọ̀gà àkàbà ṣọ́ọ̀bù tán sí lẹ́ni. Ó rẹ̀ mí pé àìwọ̀ Ọlọ́run àtún àbọ̀gà yìí ẹ́ kí ló wá fẹ́ ṣẹlẹ̀ báyìí? Bọ̀ mo rí traces pé oní tíátà ló ní ṣọ́ọ̀bù yẹn, torí mo rí ìlú ń bẹ̀, mo lè ráwọn costume aṣọ ogun tán de owó ẹyọ mọ́ lára nǹkan kan lọ́kọ̀ níbí tí mo ti mọ bí kò sí sí wàhálà. Èmi àtọ̀rẹ́ mi yẹn ṣáà padà sí school gbà yẹn. Nígbà tó di ní ìjáde ìlọlé wa ní time tá a máa lọlé ní nǹkan bíi 1:10, 1:45 àbí 2 o'clock kọ́ la máa ń jáde gbà yẹn. Tán láago gbàgán báyìí, mi tiẹ̀ dúró dọ̀rẹ́ mi yẹn mọ́, mo ya ni lẹ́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 . Mo bá débi, Ọlọ́run bá mi ṣe, mo bá bọ̀gà, ọ̀gá ẹ má bínú, ẹ lè mọ̀ mí. Wọ́n ní àwọn náà mọ̀ pé àwọn ò lè mọ̀ ẹ. Mo ní kó dáa. Mo tẹ̀lé Sheriff wá bí ní aago 12 àbáyín ni. Ó wù mí kí n máa bá yín ṣe tíátà, kí lẹ fẹ́ gbà lọ́wọ́ mi? Àyèmí tí mo dẹ̀ mọ̀ pé owó ìyá níyì màá yà jí ni, màá rówó san sáà ni láti fi ra fọ́ọ̀mù. Bá ní ókè o, máa wọ́n ṣàṣọ nǹkan táwọn máa gbà lọ́wọ́ mi. Pẹ̀lú ìdùnnú ni mo fi sọ fún wọn pé tó bá dìgbà báyìí máa san. Mo ṣáà ṣe ojúṣe mi, bá ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ nìyẹn. Bí a lè ṣe sọ pé iṣẹ́ tíátà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Àmọ́ bó ṣe di oníkọ́mẹ́dì, òun ni pé a máa ń ṣe kinní kan nígbà tí a wà lóyún. Bí mi ṣe join tíátà tán, bí ká lọ ṣeré fáwọn olóde, àwọn onínáwó, ká ta aṣọ cotton, ká ṣá máa jó, ká máa kọrin, ká máa ṣe gbogbo ẹ̀, kán máa ná wa lówó. But owó yẹn ò tówó lè bó lè jẹ́ pé owó kọ́ là ń target gbà yẹn. Ìdùnnú nǹkan tá à ń ṣe òun ló wà lọ́kàn wa. A ṣá ń ṣe lọ, a ṣá ń ṣe lọ ní tiwa. Nígbà tó yá, èmi àti ẹni ọ̀rẹ́ mi táwọn èèyàn mọ̀mọ́ mi, Adékọ́lá Tìjàní, ìyẹn Kamilu Kọ̀ǹpó, òun náà ti darapọ̀ mọ́ ẹgbẹ́ wa ń gbà yẹn. Òun bèmí lọ́dọ̀ ọ̀gá wa ń gbà yẹn. So èmi àti ẹ̀, ọ̀rọ̀ wa ṣàjọ wọ̀, àjọ di five and six láti gbà yẹn. Ìyẹn láti bí èmi join ní ọ̀gá wa ní bíi 1993, òun dé bíi 1994, 1995. Àṣà àti dọ̀rẹ́ gbà tá a ti di pé àyíká kan náà jọ ní gbogbo wa, bá a ṣe ti bẹ̀rẹ̀ ọ̀rẹ́ wa nìyẹn. Àwa wá mú nǹkan kan mọ́, wọ́n ń pè yẹn ní jester, àwọn tó máa ń daṣọ síkùn láàrin agbo yẹn. So torí káwa lè bá máa rí owó, bí mi àti ẹ̀ ṣe bẹ̀rẹ̀ jester nìyẹn. Abẹ́rẹ́ àwàdà láàrin agbo wa, fún wa lówó, wọ́n á ṣe gbogbo ẹ̀. Bí àwàdà yẹn tó ṣe ń lọ síwájú sí i ju ti tẹ́lẹ̀ lọ nìyẹn. Àti wọ́n ń ṣàwàdà yẹn àti fi ń gbowó. So nígbà tó yá, lèmi àti ẹ̀ náà tó wá dárò pé ó dà, gbogbo ètò ìta ṣe ní ìlú tán ti bí wa yẹn lọ́yọ̀ọ́ yìí, torí tá a bá ya fíìmù gbà náà, àwọn ọ̀gá wa kò ṣe pé wọ́n mọ̀ ṣe ń gbà yẹn, ṣùgbọ́n ibi tí òye wọn dé àti pé wọn ní sponsora nígbà yẹn, tá a bá ya fíìmù, abẹ́ bẹ́ẹ̀dì ló máa ń wà. A kì í lè gbé fún mákẹ́tà débi tó máa bá wa tà á, débi tá a máa tiẹ̀ sọ pé a ní star ọ̀kan tá a fẹ́ produce lọ́yọ̀ọ́ nígbà yẹn. Bí mi àti ẹ̀ ṣe fẹ́ kọ́ kéjì nìyẹn. Akànlẹ́pọ̀ ni abájọ fún inú konú àfikúndókun pé ẹ ká máa lọ sékòó, pé tá a bá dé Èkó, a máa rí ibi tán ti ń ya fíìmù. Bó tiẹ̀ ṣe ká sáré kọjá láàrin iwájú kámẹ́rà báyìí, wọ́n pè wá o, wọ́n pè wá o, kásà tiẹ̀ máa lè kó wípé ibẹ̀ náà ti ń ya fíìmù tó ti ń jáde tá à ń rí wò nínú ilé. Báyìí gbéra nìyẹn. Aṣáàgbéra àdọ́dọ̀ ọ̀dọ̀ ẹgbẹ́ ẹ̀ ládé sí ní ọdún yẹn ní Èkó yẹn, ní Ìjọra ní 1996. Ọ̀dọ̀ ẹ̀gbọ́n Adékọ́lá Tìjàní, obìnrin dẹ̀gbọ́n ẹ̀ o, tó náà wà nílé ọkọ o. Wọ́n ti ní ọmọ bíi àkínkọ́mọ fọlọ́mọ bọ̀, wọ́n ti lọ́mọ tó bíi mẹ́rin márùn nígbà yẹn. Ṣùgbọ́n opportunity tọ́lọ́run fún wa ń gbà yẹn ni pé ọkọ wọn kì í gbélé, Julius Berger ló ti ń ṣiṣẹ́.
So àwa àti ẹ̀gbọ́n Adékọ́lá Tìjàní tó jẹ́ obìnrin yẹn, ilé gbà wá. So ó kó wa pọ̀ máwọn ọmọ ẹ̀ ni. So tàbá délé, tó bá ń gbọ́ ó délé ó bẹ́ bà, ọ̀fẹ́ ló ń gbáyé, àwa là ń jẹ́ bẹ́ẹ̀ gbà yẹn. Tán bá ti tẹ̀ bàtán báyìí, èmi àti Kamilu Kọ̀ǹpó a máa ti sáré lọ lé, àwa la máa sáré jẹun káwọn ọmọ olóńdé gan tó dé kan tó jẹun, àti jẹun àti yá àti sá lọ padà. Nígbà yẹn wọ́n ṣáà ń bá lọ bẹ́ẹ̀. Nígbà tó yá, jester tá à ń ṣe ní Ọ̀yọ́ yẹn, àwa tó bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ náà pé òkè bákan láti ṣe máa rówó tá a máa fi jẹun. Bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Ibi tá a ti wá ń ṣe jester yẹn lọ sọ́tún, jester yẹn lọ sósì, àwọn ṣáà ń wá owó tiwa. Bọ́lọ̀ ń ṣe mú wájọ́ kan nìyẹn, àkọ́kọ́ sọ́wọ́ àwọn ọ̀gá wa ni. Bí star kan ṣe arrest wa nìyẹn. Kọ́lọ́n kó fọ̀rùn kẹ́sítà náà lọ́dún náà lọ. Lèkínsìn yá, Lèkínsìn àti ọ̀gá wa kan, ọ̀gá wa Sítàbí, ọ̀gá wa Sítàbí, àwọn méjèèjì àkànwọ́n nínú pátí báyìí fẹ́ sá lọ báyìí, wọ́n kàn pé wá nítorí pé ó ti wà ní òfin ẹgbẹ́ tá à ń ṣe nígbà yẹn, ANTP, pé wọn ò gbọ́dọ̀ ṣe jẹ́sítà lójú agbo. Báyìí fẹ́ ya báyìí, wọ́n kàn ní ẹ padà bí. Àkàn padà ni àwa dọ̀bálẹ̀, àbá ń bẹ̀ wọ́n. Àbá ní wọ́n bá ní kí ló dé tó jẹ́ pé ẹ̀yin ń di aṣọ síkùn kiri, ẹ̀ ń kun kínní, sẹ́yìn ò fẹ́ ṣe tíátà gangan ni? Àní ẹ̀ afẹ́ ṣe tíátà, àmọ́ báyìí lè rìn lẹ́kọ̀ọ́ ni àti ń ṣe tẹ́lẹ̀ náà la ṣe lè báyìí lẹ́rìn díẹ̀ báyìí. Wọ́n bá ní n tó ṣẹlẹ̀ ni pé ṣáàmù Fádèyí Kakọ̀s. Àbá ní Fádèyí Kakọ̀s níbo nìyẹn wà? Wọ́n bá ní Fádèyí gangan ní Fádèyí Kakọ̀s wà. Meanwhile, ẹ̀gbọ́n Adékọ́lá Tìjàní aláràn tó máa ń kó bàtà dání gbà yẹn, ọmọlé kankan náà ni wọ́n. Adékọ́lá Tìjàní ti wá wá rí because ohun tí máa ń wá sẹ́kọ̀ọ́, èmi nìkan lèmi ò dé kò rí gbà yẹn. So òun mọ Fádèyí Kakọ̀s. So wọ́n ṣe júwe fún wọn kọ́ ni àwọn máa ń wá bẹ́ẹ̀, wọ́n ti wá bẹ́ẹ̀ rí. So bá a ṣe gbéra wa lẹ́yìn nìyẹn, àwa wá lè kí n sìn lọ. Nígbà táwa lè kí n sìn lọ, lè kí n sìn ló wá rí Àjàlá Jalingo tó ń kọjá lọ́jọ́ yẹn báyìí. Ó fa bí polybag dání báyìí, ó wọ ní kaba ìjọ yẹn. Ó wá ní abẹ́ láìkí Àjàlá pé ọ̀rẹ́ àwọn làjàlá pé ṣé kóńkóńkó introduce wa sí kó a join ní Àjàlá. Abáni Àjàlá Jalingo, a máa láìkí wọn, àwọn náà à fíìmù wọn máa ń dùn gan, kíní kankan kankan. Bá a ṣe join Àjàlá Jalingo nìyẹn. Àtúnra fọ́ọ̀mù mi lọ́dọ̀ Àjàlá Jalingo lẹ́kọ̀ọ́ ìyẹn ní ọdún 1996 yẹn. Àwa lọ ọdún 3 mẹ́ẹ̀, ó jẹ́ 1998. Àwa ṣẹ̀ṣẹ̀ wá wọnú ayé, àwa bẹ̀rẹ̀. So ibi tí comedy tèmi ti bẹ̀rẹ̀, tí mo ti lè sọ pé mo dà mí bíi pé ok, mo ṣẹ̀ṣẹ̀ ríra mi bíi comedian, ni pé tá bá ti wà rehearsal, àwa náà la máa ń coordinate rehearsal fúnra wa àtàwọn senior àwa tá a bá lọ́dọ̀ Àjàlá ńgbà yẹn. Ṣe mọ̀ pé eléré ibì kan, ọmọọṣẹ́ ibì kan, ọ̀gá níbòmí, ọ̀gá ibì kan, ọmọọṣẹ́ níbòmí. Despite pé àwa ti bẹ̀rẹ̀ lọ́hùn yẹn, àṣà àlẹ́ ni tá a bá lọ́dọ̀ Àjàlá Jalingo, senior wa náà dẹ̀ ló máa jẹ́. So wọ́n pe máa yẹn ní Túndé Adéyẹmí. Túndé Adéyẹmí, òun ò ṣe tíátà mọ̀ sí. So Túndé yẹn, èmi rí Kamilu bí ẹni pé òun nìkan ni comedian, èmi ò ríra mi bí comedian. So ọjọ́ kan ó wá ń béèrè lọ́wọ́ mi pé, ó wá sọ fún mi pé ẹ ẹ ẹ Sanyẹ̀rì, kí ló dé tí ìwọ gangan, kí ló dé tó kì í máa ń play comedy yẹn gangan? Mo ní ah ah, mo ṣàfẹ́ báyà gbogbo tá a bá ń ṣeré àṣà jẹ́, èmi ò ń ṣe comedian, eré ológun lèmi lè ṣe, Kamilu ni comedian. Ó ní ah, Kamilu ẹ̀ wo ni comedian? Kò dẹ̀ tí máa jẹ́ Kamilu ń gbà yẹn, gọlúgọ̀lù ń jẹ́. Ó ní, mo ní ah, gọlúgọ̀ ni comedian. Ó ní má jẹ́ kí n tẹ̀ jẹ, ìwọ gan comedian ni ẹ, ṣéde tó ń sọ lẹ́nu yìí ni àbí ìlà àbẹ̀wò máa ṣe comedy lọ. Òun ló jẹ́ kí n discover ara mi ní comedian. Láti gbà yẹn wá ní ẹ, mo ní ẹ, so mo lè ṣe comedy dáadáa. Ó ní ah, in fact ju any role lọ. Ah, mo lókè, ó ti lọ́ngbà yẹn. Bí mi àti Kamilu ṣe wá bẹ̀rẹ̀ sí ṣe comedy lọ nìyẹn. So ibi tí comedy ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ òun náà ni mo ti sọ tẹ́lẹ̀ yẹn, mo ní mo lò bí ọdún bíi mẹ́ta mẹ́rin lọ́dọ̀ ọ̀gá mi tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́dọ̀ ẹ̀ ní ìlú wa.
Ìyẹn lọ́yọ̀ọ́, ìyẹn late Prince Olúṣèyí Adéoyè, nítorí wọ́n ti kú láti ní nǹkan bíi 2013, January year 2013. So mo lò ọdún bíi mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀ yẹn. Lẹ́yìn ìgbà yẹn ni mo padà sọ́dọ̀ Àjàlá Jalingo ní Lagos State tí mo lò 3 years láti 1996 sí 98. So a lè sọ pé bí ọdún bíi mẹ́fà méje ni mo fi kọ́ṣẹ́. Kó máa ka iye ọmọ tó ti kọ́ tó ti ṣoríire, mélòó ló fẹ́ kà? Mélòó ló fẹ́ kà? Tíṣà ló kọ́ dókítọ̀, tíṣà ló kọ́ lọ́yà, tíṣà ló kọ́ gọ́vnọ̀, tíṣà ló kọ́ sẹ́nitọ̀, rep tíṣà ló kọ́, tíṣà ló kọ́ pírẹ́sídẹ́ǹtì. So Ọlọ́run ṣáà máa ṣe gbogbo wa lẹ́ni tí ó máa ba ọmọ ọlọ́mọ lórí jẹ́. Àwọn èèyàn ti gbára mi kọjá níwọ̀nba níwọ̀nba, tó jẹ́ pé táwọn yẹn náà bá ń grant interview, àwọn èèyàn máa mọ̀ pé so ilé náà ti kọjá lọ́dọ̀ ẹni báyìí rí. Nígbà tèmi náà kọjá lọ́dọ̀ èèyàn rí, mo mention wọn sìn, mo mention wọn. So àwọn ẹni yẹn náà, táwọn náà bá tán bá wo interview àwọn ẹni yẹn náà, wọ́n máa mọ̀ pé ah, ẹni náà gbọ́dọ̀ sọ yẹn rìrì. Kò dìgbà téèyàn bá fúnra ẹ̀ ní mark, àbò dìgbà tó bá gbéra ẹ̀ sókè, àgbéga Ọlọ́run ló ní. Mo ti kọ́ yàn tán dẹ̀ ti dúró sáyé ara wọn, táwọn náà ti ń ṣoríire. So àtọkùnrin àtobìnrin àti ní wọn tá a ti kọ́ wọn. Challenges tí mo lè sọ pé mo ní jù ni pé, ṣé mo pé ẹ̀dá onímọ̀rin mọ̀tọ́ kórìí máa mì, ẹ̀dá onímọ̀rin mọ̀tọ́ kórìí máa mì. Ní ọdún tí mo lè sọ wípé ah, kí ló dé tí mo wá yà sí di iṣẹ́ yìí nígbà tí ò sówó lọ́wọ́ mi, ọdún yẹn ni mo bí àkọ́bí mi, ìyẹn Ọlásùnkànmí. Mo wà ní location kan ní Ìkòròdú ní Nani King Hotel. Ìyàwó mi lọ sí ilé wọn. Mo ń gbé ní Kòròdú, èmi àti ìyàwó mi ń gbé ní Kòròdú báyìí. Ìyàwó mi wá lọ sí ilé wọn ní Ajégúnlẹ̀. Ẹgbẹ́ kan fẹ́ ṣe graduation freedom iṣẹ́ kan tó kọ́ ń gbà yẹn. So wọ́n wá ní pé kó wá ra aṣọ, ó dẹ̀ ti heavy, ó ti wà nínú oyún gan gbà yẹn. So mo ṣáà gbìyànjú, mo tiraka, mo fún lówó tó máa fi ra aṣọ tèmi àti tiẹ̀. Aṣọ yẹn lòún lọ rà, èmi gba location lọ. Àfi bí wọ́n ṣe pè mí láàárọ̀ ọjọ́ kejì pé kọ́ wọn ló jí mi láàárọ̀ ọjọ́ kejì pé kí n máa bọ̀. Ah, mo kọ́ wò pé kí n máa bọ̀ níbo? Wọ́n ní kí n máa bọ̀ lájégúnlẹ̀. Ah, ọkàn mi ti dàrú. Ajégúnlẹ̀ ó dàbí ibi báyìí, ó dàbí Nàìjíríà sí London, ó dàbí kí n fò. Ó jìnnà lójú mi gan torí pé mo fẹ́ tètè débẹ̀, mo fẹ́ mọ̀ torí wọn sọ nǹkan tó ń ṣẹlẹ̀ fún mi. Mo mi ìbẹ́ ní kankan sọ̀rọ̀ nínú dánfó, mo ṣáà dájókòó, mo ṣáà ń gbàdúrà pé ah, kí ló lè ṣe ọmọbìnrin yìí, kí ló ṣẹlẹ̀ gangan tán fi sọ pé kí n ṣáà máa bọ̀. Mi ì mọ̀, mi ì dẹ̀rẹ́ ní kankan sọ fún. Bí mo ṣe débẹ̀, mo dé Ajégúnlẹ̀ báyìí tí mo sọ fún wọn pé mo ti dé boundary o, wọ́n ń pè bí kan ní boundary l'Ajégúnlẹ̀. Mo ní mo ti wà ní boundary báyìí o. Wọ́n ní kí n máa bọ̀ ní Tolú hospital. Ah, Tolú hospital kẹ̀, kí ló ṣẹlẹ̀? Bí mo ṣe gun ọ̀kadà ní bí boundary yẹn báyìí tí màá dé Tolú hospital báyìí, mo bá ìyá ìyàwó mi, mo bá bàbá ìyàwó mi báyìí.